Sàn lè ló ń jẹ́ kò dẹ̀ fún mi rárá. Ìgárá ọlọ́ṣà ló sọ ní dà o. Ṣọ́ra ṣe kó má lọ dàbí Desire. Bíbí rẹ̀ kò ṣe fowó rà.
What?
Ìwà rere ẹ̀ṣọ́ ènìyàn.
Shit. Ha! Oga is into escape again. Ah, kò sí wàhálà. Ọjọ́ mi ọjọ́ rẹ̀. Let's go.
Bíbí rẹ̀ kò ṣe fowó rà. Ìwà rere ẹ̀ṣọ́ ènìyàn. Òkun ayé tó bá já kò ṣe é sọ.
Inú mi dùn gidi gan-an ni, nítorí pé mi ò lérò pé irú ọjọ́ yẹn lè wáyé.
Ọpẹ́lọpẹ́ etí tó ń bu ẹwà kún orí.
Ká dúpẹ́ lọ́wọ́ ètè tó bo àṣírí eyín.
Ọpẹ́lọpẹ́ ìwọ pẹ̀lú mi tó bu ẹwà kún èmi Dẹ̀yìndé, tó jẹ́ kó ṣeé ṣe fún mi láti fi ẹ́ ṣaya. I love you so much.
I love you too.
Kó wá bá mi sọ fún gbogbo àwọn abẹ́lẹ́jà yẹn pé kán wá bí gbà o.
Láti gbà wo?
Kán lọ wá bí gbà o.
Ó tiẹ̀ sí wá bí yí sí.
Ó better.
Desire, handset náà pé ò ní mú dání gbà ó rìn. Fóònù ẹ̀ máa rìn wá wà ń ta wà fi fóònù sílẹ̀ lọ. International number. Bẹ́ẹ̀ ó dẹ̀ lè jẹ́ David.
Hello David, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi? O ò pè mí láti jọ ọjọ́ yìí. Mo tún wá ń pè ẹ́ nìyẹn, o refuse láti pick calls mi. Eh? O tún wá return calls mi padà, kí ló dé? What is wrong with you? Why are you doing this to me? Eh? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Àti wípé gan pàpà, ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí? Tell me.
Kí ló ṣẹlẹ̀? Hello? Hello? Desire! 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 Desire, please now, Desire! Desire!
Ṣé mo pé nǹkan tó dáa láyé ni kí èèyàn ṣègbéyàwó? Ìgbéyàwó wà lára tó dáa jù láyé yìí. Ṣorí láti jẹ́ tata àti wed yẹn, ṣe nínú mi kàn dùn ṣẹ́ẹ́, ó kàn dùn ṣẹ́ẹ́. Ṣé kì í ṣàṣe pé àwọn èèyàn yín kankan pè pé à satisfy wọn?
Kí ló ń sọ yìí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló pè mí lórí fóònù tó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún lórí fóònù. Máa gbé, "Ah, kí ló dé? Kí ló ń pa yín lẹ́kún?" Wọ́n láwọn ò lè imagine bí wedding yẹn bó ṣe rí. Wọ́n ló yẹ wá gan-an ni. Wò ó, mo ṣàkóso ṣàdúrà fún wọn ní pé wọ́n lọ́wọ́ aṣẹ tí wọ́n náà láyà tàlàfíà.
Sórí obìnrin sọ̀wànù wọn láwọn ò lórí ọkọ. Ìwà ni tí wọ́n bá lè ní irú ìwà tí wọ́n ní yìí, ó di dandan káwọn náà rọkọ fẹ́. Díẹ̀ ọ̀rọ̀ kan tiẹ̀ wàá ṣe bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Ǹjẹ́ o mọ̀ pé mo rí pé ìyàwó gidi ni ẹ́? O máa ń tijú. Ó dẹ̀ dáa o. Sórí láti jẹ́ tata ti wà nulẹ̀ fàkàfìkì gbogbogbò, mo ti fẹ́ pa ẹ́. Ní ìṣẹ́jú ìṣẹ́jú, ṣé kìí ṣe pé ó ti rẹ̀ báyìí tó fẹ́ sọ tó ń tijú?
Gbẹ̀mí mi bíi ti báwo, bí ìgbà gbogbo yín tí mo mọ̀ jẹ dé ni. Ah, kò rẹ̀ mí o. Tó bá ń gbọ́ ẹṣin inú ìwé, òun ló ń ké sí. Sórí gbogbo fàkàfòkò yẹn lára gbogbo body thing ọkùnrin. Ah, choice mi ni. Mi fi ṣeré láyé mi rí. Ṣé o mọ̀ pé nǹkan burúkú ni? Wọ́n ní nǹkan tá a bá gbé sílẹ̀ báyìí, òun lẹni ewúrẹ́ máa ń tó. Tí bá satisfy ẹ to your own taste, o ò ní wò ta láéláé. Kọ́ máa nà sí ẹ gan, wọ́n máa wò wọ́n níwò pé ẹ̀yin ibi tí ìyàwó mi wà.
Ṣòro yé mi, ó yé mi. Kò wá kí n ṣe pé ká má tiẹ̀ sinmi rárá.
Ó mọ̀, like today nsìn, we've just been on it since morning. Mo rò pé wà á nídìí ìsinmi kí olú ẹ̀ má lọ gbẹ̀mí.
Ṣé mo complain fún ẹ pé ó ti rẹ̀ mí ni? Ìwọ tó kí mo tẹ̀ ṣe ń expect pé kò sọ fún mi pé à oyè fẹ́ ṣe sí i.
Ìyẹn kéré, but ó possible kó ti rẹ̀ kó máa wò pé ah, gbogbo nǹkan ló fẹ́ fi satisfy ọkọ ẹ̀. Bó jẹ́ kí n sọ fún ẹ, èmi wò pé ó yẹ ká sinmi díẹ̀, ká sinmi díẹ̀ láti jẹta.
Òun wọ̀n ni.
A lọ bí kankan.
Wá sinmi bíi ti báwo? Ọlọ́run máa ní ṣe ẹ́ bẹ́ẹ̀.
Irọ́.
O gbọ́dọ̀ ṣiṣẹ́ ọkùnrin lórí mi. Ṣé o mọ̀ pé aṣọ ni mo lọ́wọ́ ni?
Mo mọ̀.
A gbọ́dọ̀ wo, a gbọ́dọ̀ dẹ̀gbẹ́ jáde.
Ó yé mi.
Ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ òun la máa mú bọ́tà. Èmi expect kó sọ fún mi pé à bó ṣe wà yìí, inú ń ta ẹ́, o fẹ́ jẹun o, kó lè jẹun, kó ní strength, kó tún lè bẹ̀rẹ̀ kíní tá à ń sọ yìí.
Ó ní point, ikùn nìkan gangan ló empty, ẹ̀jẹ̀ gan ti fẹ́ máa empty báyìí. Ó mọ̀ kéèyàn ò ń ṣe gbogbo ẹ̀ ní kọjúkọjú tó jẹ́ pé títí láéláé lèmi àti ẹ fẹ́ra fún. Àjọ máa wà 30 years, 40 years, 50 years, even gan jù bẹ́ẹ̀ lọ. Kí wàá la fẹ́ kánjú jẹ́ tán? Kí la fẹ́ kánjú para wa fún? Wàá kàn gbó ni, wàá gbó gbó lójijì. Èmi ò dẹ̀ fẹ́ kíyàwó tèmi gbó.
Ah ah, ìwọ fi history lẹ̀. Bí mo ṣe wà, mi ò lè gbó. Sórí nǹkan tó ń ṣe fún mi, òun kó ló máa jẹ́ kí gbogbo mi kó máa strong.
Ẹni tí wọ́n ò bá gbó, èmi lè gbó. Ẹ̀kan ní wo ìyàwó ìjẹta, ó ṣe wá gbó báyìí.
Ǹjẹ́ kan sọ bẹ́ẹ̀? Kò sí èyí tó kọ ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀. Gbogbo wọn mi.
Ah, wo, ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ kan tó ṣẹlẹ̀, a máa ṣe, a máa ṣe. Jẹ́ ká tiẹ̀ ṣe sùn díẹ̀.
A lè sùn, kí la fẹ́ sùn fún?
Oorun ti ń kùn mí.
Òun ò lè fún ẹ, jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Bó jẹ́ sọ fún ẹ, gbogbo nǹkan tí wọ́n ń kà kún kò ní mí nínú. Tó bá yẹ pé abroad ló wà nǹkan.
Ah, mi gbà tá a dẹ̀ sí bẹ́ẹ̀ nǹkan.
Ah, jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Àbúrò má yẹ kí n kanra mọ́ ẹ o.
Mo ń bọ̀, òyì tẹ fẹ́ máa ṣe, ó fẹ́ máa ṣe mí bí òyì jẹ.
Ẹ bọ̀, kí ni gbogbo kàtìkàtì ń sìn?
Pé ká sùn díẹ̀ ni.
Ah, wo gbogbo eléyìí tó ń bẹ mi try, mi ò like ẹ o. Kò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé mi ò ní lè sọ fún ẹ pé mo fẹ́ nǹkan kò fún mi ni? Ah, ó ga fún ẹ.
Kí ló tún fẹ́ báyìí sí?
Ó wo jọ torí tọ́lọ́.
Kí ló tún fẹ́ báyìí?
Ó wo ṣàtẹ̀ fi mí lẹ̀. Bá ṣe wọn ni kò ṣe ṣe rẹ̀.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, ṣó ti ń bínú ni?
Mílẹ̀.
Má bínú, ó yá, ó yá, ó yá, ó yá. Má bínú, òkè jẹ́ kí n try.
Má fọwọ́ sí mi lẹ́nu. Tó bá fọwọ́ sí mi lẹ́nu, máa gé ẹ̀jẹ̀. I'm not asking for too much.
Gbogbo kí ló rò pé ó ń sọ yìí náà? Jọ, ṣó fẹ́ pa mí ni? Kí ló dé? Èló ni mò ń gbà? Ṣó fẹ́ kí n kú ni? Kí ló ṣẹlẹ̀ gan-an? O ti sọ kíní, o ti sọ oúnjẹ. Kí lẹ́yìn ṣe oúnjẹ lọ́dọ̀ tèmi o? Let me tell you, kì í ṣe oúnjẹ lọ́dọ̀ tèmi. Mo dé ká ìdè lánàá, o ti ẹ̀ sọ pé welcome o, kíní kan, o ti sáré gbẹlù mí lára. Ṣó fẹ́ pa mí ni? Ó yá máa bọ̀ o, ó yá máa bọ̀. Kí ló dé? Ṣó fi ṣe ẹ ni? Ah, wo wo, má pa mí o, má pa mí o ni mo sọ fún ẹ. You have to be contented. Ká tó sùn lánàá, o force mi náà ni. Mo dẹ̀ tún ṣe try best mi láti satisfy ẹ. Gbà tó tún máa dàárọ̀, tó ti jí mi pẹ́pẹ́pẹ́, ó yá baby, ó tún ti yá, ó tún ti yá. Mo tún ti ṣe yẹn náà. Kí n tún máa wá lọ bí iṣẹ́ ṣe, ó tún ti fẹ́ dá mi dúró lórí kíni?
Ṣé ìwọ náà ṣoṣe dáadáa ni? Tí ìwọ bá ṣe dáadáa tó o tẹ́ kan lẹ̀ sójú ẹ̀ gangan gangan, ṣé wọ́n máa dẹ́ láàmú ni? Mi ní disturb ẹ̀. But tí yóò bá sọ pé kó tẹ̀ gbá dúró báyìí, ó máa wọ́n náà máa complain bitterly ní bá ti ṣe ẹ̀kọ́ báyìí, ó kàn máa abandon èèyàn síbẹ̀ for nothing.
Jọ, ṣé ojú ẹ pé méjì ni? Ojú ẹ̀mí ìwo ni o tún wá káàkiri? Ibo ni ké ibo? Mi ò lè para mi o. O mo ti sọ fún ẹ, at least ńgbà tá a kọ́kọ́ pàdé ara wa, bí o ti ẹ̀ ju oṣù bíi mélòó kan, a sì jọ rìn díẹ̀ náà. Tí o bá tẹ́ ẹ lọ́rùn, ìwà tí mo nǹkan tó máa ṣe sí nǹkan téèyàn bá nílé ẹ̀ fún báyàwó ẹ̀ ṣeré o. Ó ti gbọ́ tí n bá nínú mi lè lọ rent ń bò mí. And at the same time, I'm still doing my best.
Nǹkan tí mo sọ náà kàn ní, mi ò sọ pé o ò try. Ọkùnrin ní ẹ, bó ti ṣe márùn-ún mo fẹ́ lọ lólẹ́kan náà kí wọ́n pé ó wà lọ́nà.
Ó ti yé mi. Ọmọ kan tó ṣẹlẹ̀, ẹni tó fẹ́ pa lòun wá. You want me to just live my life and die like a chicken, abi? Just like die like a fowl. Just because of what? Kí ló dé? Kí ló dé? Adìyẹ ló máa ṣe gírrrr, ó ti mú wọn gùn, á ṣe gírrrr, ó ti mú wọn gùn. Tèmi ò rí bẹ́ẹ̀. Going to work.
Tí ò lè rí bẹ́ẹ̀, pàtẹ́ pé ó níbi tó ń lọ sí. Ibi ìbàdàn ló ti máa dé wá bá mi. Mi nígbà fún ẹ, wàá rí mi wò. Rubbish. Ṣé wàá okay? Ṣe rí gbogbo àwọn shirt mi? Ẹ fi starch sí gbogbo ẹ̀. Ṣé wàá rí jean? Ẹ má máa tẹ́ bá ti ń lọ, ẹ má máa fi gator sí mọ́.
Ṣẹ̀gbọ́n ọkọ mi ò like ẹ̀, èmi náà dẹ̀ like ẹ̀, wọ́n á jẹ́ kó look like àwọn bàbá yẹn.
Jerry, ọ̀rọ̀ gator yẹn. It all depends on customers' choice. Àwọn míì máa ń like ká fi gator ṣaṣọ wọn. But nísìsiyìí tẹ́yìn ti complain, I promise we'll do something about that. And I'm at personally handle it for am.
Ṣàmà.
I will work on that personally. I make sure, I promise I will give you total satisfaction on this. Yeah. Yeah. I'm good to go. All right, then.
Excuse me, please.
Ah, Desire, Desire, a responsible officer. Well, gbogbo iná lè mọ̀ wípé Desire kọjá ẹni tí a kàn lè abandon bẹ́ẹ̀, àbí mo parọ́? Gbogbo akitiyan ẹ̀ láàrin wa ń bí gbogbo alámọ̀. She's always on top of her assignments. Ìyẹn túmọ̀ sí wípé a gbọ́dọ̀ gbìyànjú káwa náà ká wo nǹkan tá a lè ṣe sí ohun tó ń ṣe as an organization. Is that clear?
Yes, sir.
Bó ṣe yẹ kó rí ni, àbí kí lẹ́rọ?
Bẹ́ẹ̀ni, sir. Sir, really appreciate your effort, sir. Tó bá jẹ́ pé àwọn ọ̀gá mi ni, wọn ò tẹ̀ ní wo ibi tó wà rárá. Àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wà human tó nìyẹn, à ń láti wo ibi tó wà.
Bẹ́ẹ̀ni, sir. But sir, iṣẹ́ tí Inspector Desire fi sílẹ̀, how do we continue about it, sir?
Àlè a máa wá ní tá máa hand over fún mi. Bó tilẹ̀ jẹ́ pé nínú èrò tèmi ṣe ló wù mí kójú òun ló parí ẹ̀, but Ọlọ́run ló mọ gbogbo ṣíṣe. So màá ronú sí i, màá wọ ẹni tó máa ṣe é lọ. Is that okay?
Okay, sure, sir.
Ẹ káàsán ma. Madam Tómilọ́lá. Ṣé ètò báwo la ọ̀rẹ́ mi?
Ah, ara ọ̀rẹ́ yín ti ń balẹ̀. Ó ń response to treatment dáadáa. But ẹ mọ nǹkan tẹ́ máa bá mi ṣe. Ṣe rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn in the past few months. Ẹ máa bá mi bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa so that ó máa lè help wọn.
Mo dẹ̀ ń bá sọ ọ́, mo máa ń bá sọ̀rọ̀ kọ́lọ́run jẹ́ ó gbọ́ ni.
Ẹ túbọ̀ máa bá sọ ní gbìyànjú yóò tó nìyẹn. Ṣe ṣàmọ̀ pé òjò kọ́ la fi ń bọ́ ọmọ tó rò.
Ìyàtọ̀ ṣáà ti ń wà dáadáa.
Ṣe rí, ó máa wà òkè. Máa tún kọ́ àwọn oògùn kan fún yín sìn. Ẹ tún máa lò ó mọ́. Ṣe ti gbọ́? Ó máa wà òkè. Like I said, she will be fine. And why not? Feel free. All right, get take care.
Ẹ má gbàgbé o.
Desire, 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 bíbí rẹ̀ kò ṣe fowó rà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Òkun ayé tó bá já kò ṣe é sọ. Obìnrin láyé.
Hello, Bọ̀dé. Okay. Ẹ ti wà lọ́nà ọbẹ̀. Ṣebí time ọ̀nà ní ká pàdé bẹ́ẹ̀? It's 9 now, 9 náà ní ká pàdé bẹ́ẹ̀. Yeah, our meeting dem are commence ní 10. Èmi náà ti wà lọ́nà. Ah, irọ́ o. Oh my God, ó tọ́ mà ní ọwọ́ mi ní fáìlì yẹn wà. Oh shit. Mo gbàgbé ẹ̀ sílé ní báyìí. Ok, ọmọ kan tó ṣẹlẹ̀, máa padà lọ sílé nsìn, máa lọ get ẹ̀. Yeah, I have to turn back nìyẹn. Alright, ẹ̀yẹn máa lọ bẹ̀, ẹ máa lọ bẹ̀, máa bá yín bẹ̀ nsìn. In no time, máa bá yín bẹ̀. Alright.
Dídé, irú ẹ̀ ló fi ṣọlé. Ṣé irú ẹ̀ ló fi ṣọlé? Security dẹ̀ ni wọ̀ yìí. Security dẹ̀ ni wọ̀ yìí pera ṣé wọ̀ yìí ni mo fi ṣọ́lé ẹgbà mi. Àtàárọ̀ tí mo ti dé tí mo ti hàn ta, ò ṣí gate. Tí mo fi ṣí gate kékeré tó ṣí lẹ̀ gbaláwú. Mo wọlé, mo tún rí ẹ tó ń sorun kú bíbá ẹ.
Dìde, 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 ọkọ mi ti dé.
Tí mo fi drive wọlé, tí mo ṣí gbogbo gate sílẹ̀, tí mo fi padà wá ti gate, ó jí.
Ọ̀gá, ẹ má bínú, mo lọ ṣọ́ òru lánàá ni.
Ó lọ ṣọ́ọ̀rù. Ẹ gbà mí, ṣé security lọ ṣọ́ọ̀rù ni?
A ní kò dìde, má kó bá mi.
Ibo ni mo fẹ́ dìde lọ báyìí?
Mo lò lè dìde gbà, àbàtẹ́ ẹ̀dá. A ní kó má bọ̀, má kó bá mi. A ní kó bẹ̀rẹ̀ sábẹ̀rẹ̀ yẹn.
Abẹ́go.
Bẹ̀rẹ̀, kò dárò èmi.
Mi ò ní wọ́n bí, mi ò ní wọ́n bí ó tight.
Jẹkújẹ.
Èmi tight, mi ò ní wọ́n bí.
Èmi bá mi. Oya, inú ojú. A ní kó wọnú bẹ̀ lọ. Ó ti rí, ó ti tóbi jù, ó ti tóbi jù. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ pẹ̀lú bá wọn sálẹ̀. Ẹ lọ explain fún wọn sálẹ̀.
Ah, Ọlọ́run mà ló ń ṣọ́yàn kẹ. Ó jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Téèyàn bá fi ewúrẹ́ ṣọ́ ilé, ṣé kò better jù wọ́ yìí lọ? Sọ fún mi náà, ṣé kò better jù ẹ lọ? Tí nǹkan kan bá sọnù nínú ilé mi, gbọ́ mi dáadáa. Tí nǹkan kan bá fi lè ever sọnù nínú ilé mi, fúnra ńlá mi ni màá hand over fọlọ́pàá.
Darling.
Báwo ni? Ṣé wàá okay?
Kí ló dé tó sáré wálé?
Yeah, in fact, mo ti fẹ́ dé ibi tí mo ń lọ bí wọ́n ṣe pè mí nìyẹn. O ní believe pé mo gbàgbé file tó yẹ kí n mú dání fún meeting tá à ń lọ fún. And without that file, meeting yẹn ò lè wà fruitful.
Bó ló wá gbàgbé ẹ̀ sí?
Ìgbà tí mo mú wálé lánàá àbí ìjẹta, mo lò ó bí báyìí, but I think I left it in the bedroom.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ jókòó, jẹ́ kí n lọ bẹ̀ wò nínú room.
Má jẹ́ kí n tún máa dà ẹ́ láàmú. Mo mọ ibi tó máa wà. Tó máa rọ̀ yóò lè mọ ibi tí mo fi sí.
Ó ṣe jẹ́ kí mi kí n kàn lọ bẹ́ẹ̀ mú lókè ń bẹ̀ yẹn. Òkè náà ló máa wà.
Má worry, má worry. Ṣé bí èmi náà ṣe ń ṣe wàhálà ká? Èmi náà mọ̀ pé ìwọ náà máa ń ṣe wàhálà nílé. Ẹ mi ò lè fi iṣẹ́ tèmi dà ẹ́ láàmú. Má worry.
Jẹ́ kí n lọ mú un.
Má worry. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. I know, I know.
Èmi náà ni mo lè lọ mú. Èmi ni mo lè lọ mú.
Is there anything the matter?
I'm nothing.
Are you okay?
Yes, I'm fine. Mi ò jẹ́ kí n jẹ́ kí n mọ bí mo ṣe máa lọ sókè tí mo máa mú kí n gbogbo ẹ̀ máa fi ṣe é. Olúwa fi sí.
O ò gbé kúrò níbẹ̀ ṣá.
No, mi ì rí fáìlì kankan bí.
Mo wá lè drop ẹ sí.
Olúwa fi sí.
Kí lélẹ̀? Kí ni substance? Yóò bẹ̀rẹ̀ kó mu. Pick this substance up. Pick it up. Kí lélẹ̀? Kí ni gangan?
Ṣebí condom ni.
Eh, nínú ilé mi.
Ìbọn ló lò fún mi lálẹ́ àná.
Èmi àti àjọ lo, for what reason? Lo condom pẹ̀lú ẹ lánàá. Ah, èmi àti ẹjọ́ lorú ẹ̀rí ni. Kí ló sọ lẹ́nu tí etí ò lè gbọ́ ìnà ọ́? Ṣé mi tó jẹ́ pé ńgbà tí máa dé, ó ti rẹ̀ mímì tí ẹ lè jẹun, mo sùn lọ. Ṣé mo fọwọ́ kọ́ ẹ lánàá ni?
Ẹ Má bínú. Ah, ṣé ìwà àtẹ̀yàn kan ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kó tó wọlé? Ìgbà tí mo lọ sí hospital lánàá ni wọ́n fún mi ní condom. Dé máa wò ó, torí tiẹ̀ ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe. Ikú ọkọ ló fẹ́ pa mí.
Hospital ló ti gbà. Well, I'm not cut out for that. Kò sí wàhálà. Ah, imagine. Oh, shit. Yes, I need to move immediately.
Okay.
Oh, sorry, jẹ́ sáré lọ toilet.
Mi ò toilet.
Kí ni?
Ìyẹn yóò tó wá fún mi toilet fún
Ní sùúrù, ní sùúrù. Inú fẹ́ máa lọ mi ni màá sáré lò.
Má jẹ́ kí wọ́n lù ẹ́, jẹ́ ká sáré ṣe nǹkan tó ṣe.
Ṣé kí ni? Ṣé kí ni? Tó mọ nǹkan tó ń sọ ṣá?
Bí ti báwo?
Tí mo ní mo sọ fún ẹ pé mo ń lọ meeting, ó ní kí n sáré ṣe kí ni?
Wo fi meeting.
Please, let me use the toilet and leave.
Kó bá ti jẹ́ pé ẹ̀ẹ̀mejì péré ni.
Ẹ̀mí kí ni? Ó yá, má worry, má worry. Ó ti yé mi, ó ti yé mi. Jẹ́ kí n sáré máa lọ, máa lo toilet lọ.
Ẹ dúró. Tony, a ní kó má bínú sẹ́ ẹ. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn, kò tún ní repeat ara ẹ̀ mọ́. Mo ti gbọ́ ẹ, you just trust me. Ó mọ nǹkan tí mo lè ṣe náà. Ìgbà ló máa ń ríra báyìí. Akẹ́kọ̀ọ́. Ah, darling.
Wow.
Okay.
Ẹ kúlé. Ṣàlàáfíà mo ṣàlàyé.
Kí ló bá mi rà bọ̀?
Wo, ìyàwó mi. Sórí mi ò fẹ́ kí ìjà máa ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ mọ́ lórí nǹkan tí ó tó nǹkan. Èmi náà ti rí i pé kò ó lẹ́ṣẹ̀ nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ẹ̀tọ́ tèmi ní kí n máa satisfy ẹ lóòrèkóòrè. Even gan, Ọlọ́run jẹ́ kó yé wa nínú the holy books pé we should try our best to satisfy our woman anytime. Even gan ẹ̀ṣẹ̀ ni. Mo á wò pé, ah, kí wá ló dé tí mo fẹ́ máa dá ẹ̀ṣẹ̀ sí ara mi lọ́rùn, tí mo fẹ́ máa fara ní ẹ́? But henceforth, mo ti pinnu pé máa make sure pé mo máa satisfy ẹ, inú ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ máa dùn sí mi.
Really? Hey, thank you, darling. That is why you're a darling.
Thank you. Sórí. My dear, sórí bí inú wa ṣe ń dùn yìí, ní agbára Ọlọ́run inú wa máa dùn kalẹ̀ ni.
Àmín.
And you know I told you that I am going to get you a very dynamic and unique gift for your birthday.
Yes.
So that is why I went all out today. Tí mo ṣe fẹ́ get ilé. Mo dẹ̀ mọ̀ pé it's going to enhance our sex life and make you happy always.
What? Kí ni gbogbo rubbish yìí? No, this is highly ridiculous. Ṣé òun mú mi ṣeré ni? Kí ló fi mí pè náà? Ṣé mi ra sex toy wálé fún? Hey! Ó máa tẹ̀ tí ń fi mí wé rádaràda o. Ó ti ń fi mí pé nǹkan tó ń mú ẹ nínú ilé ìyá bí. Mo rò pé mú solution wá láàárín èmi àti ẹni. Mi mọ̀ pé òṣì orí burúkú ló lọ́ra wálé fúnra ẹ láì ṣe mi.
My dear, má bínú. Mo mọ̀ pé kò really wà ideal. Kò make sense kí n máa fi ọwọ́ ara mi ra sex toy wá fún ìyàwó mi. But ayé ń lọ, à ń tọ́ now. Try to understand me. At least if I cannot give you everything you want, wá tí ẹ ṣe máa manage eléyìí pẹ̀lú ẹ. Make it in conjunction papọ̀ fúnra wọn now.
Gbóná gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu ẹ̀. Kí ló jẹ́ ọkọ mi fún? Sọ fún mi. Kí ló fẹ́ mi fún? Ṣàlàyé fún mi náà. Tó fi jẹ́ wípé ó wá wò mí súnsún, ó mọ nǹkan tó yẹ mí, ó mọ nǹkan tó tọ́ sí mi, ó mọ̀ pé yẹ kí wọ̀ yìí kó rí rẹ bí ọkùnrin níwájú èmi obìnrin. Kó sọ rẹ di ọkọ mi gangan, kó máa bẹ̀rẹ̀ sí ní kiss mi, kó máa fún mi ní gbogbo nǹkan tí mo fẹ́ ní time to time. Ìwọ wá ń fún mi ní rubbish yìí. Sọ fún mi, ṣé lè hold mi ni? Ẹ́ ṣé lè hug mi ni? Àbí ó lè yí mi lórí bẹ́ẹ̀? Àbí ó lè ṣe mí bí mo ṣe fẹ́ fún mi? Ó wá ń sọ rubbish fún mi.
Baby.
Ó rí pé funny gan.
Baby, kì í ṣe pé mi ò lè perform. Mo ń try best mi, ìwọ ló kí n wà satisfied now.
Ṣó fẹ́ gbọ́ mi? I need it for real. That is why I'm married. Mo ní ìdẹ̀ ni mo ṣe ń sọ fún ẹ pé kò fún mi ní nǹkan tí mo fẹ́, ó lè bá mi sọ kí n gbọ́. Hey, God, kí la fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Kí la fẹ́ fi táyé lọ́rùn sí? Kí lèèyàn fẹ́ fi táyé lọ́rùn sí?
At least wàá máa manage mi àtẹlé papọ̀, ó yẹ kó dodindi ni. Ah, wo ní ìmọ̀ nǹkan tó máa ṣe sí o, wàá bá mi gbà bẹ́ẹ̀ ni o.
Ṣé wọ́n máa sọ fún pé kẹtí Yorùbá nígbà ló lówó tálíkà yẹn ti máa ń kọ́ ọ̀tọ̀ ní ayé ọ̀rẹ́, ọ̀tọ̀ láyé business.
Mo fọ́n ni.
Tó bá fẹ́ kó aṣọ fún àwọn ọmọ bọ́ yẹn láti kó wá sí ṣọ́ọ̀bù mi, máa fowó ránṣẹ́.
Ó fọ́n ni. Guy, I dey tell you, tó bá ti jẹ́ mi ni mo rán ìwà báyìí, mọ̀ pé mi ni ó ti yẹ ọ̀rẹ́ lájọ jẹ́ síra wa, and tí máa yìí nìkan o lè ṣe fún mi náà. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ jàre.
Ọ̀gbẹ́ni fọ̀rọ̀ pàdílẹ̀ jàre. Hello, aunty. Ẹ káàsán. Ah. Bọ̀ ìjẹta ni mo ṣe kọ́ àwọn aṣọ wà náà, gbogbo ẹ̀rẹ̀ ti ready. Ah, ah, ọ̀rẹ́ ti yé mi. Bọ̀ èmi ò lè padà wá sínú ilé yẹn mọ́ o. Mi ò lè délé yẹn mọ́. Ọmọ kékeré ara mi ṣì ni mí, mi ò lè ṣe kẹ́nìkan wá fọ́rí mi sídìí ògùn. Wọ́n wá wọ́gbọ́n tí wàá dá sí báyìí kó lọ gba hòtẹ́ẹ̀. Òkè tí wà lóòtẹ́ẹ̀. Okay, that's nice. Go send address number sí mi àti room number. Fún mi ní 30 minutes, máa kẹ́ ẹ̀ lára. Alright. Mi ò ní gbà.
Ah! Ah!
Kí ló ń ẹ lẹ́nu?
Wọ́n bẹ̀ sọ́ fi ṣe ẹni sí wọ́n nìkan ni. So ó ṣe ń tẹ̀lé woman yẹn káàkiri náà. O ti jáwọ́ lẹ́yìn woman yìí. Guy, ṣé mo bí ẹni tó ń tẹ̀lé married woman ni? But tí wàá fi ṣíṣọ́ rẹ̀ pé ẹni tí wọ́n lọ gbé sílé ẹnìkan tẹ̀lé ń ta má lè máa rí lára ẹ̀. Òun tẹ̀lé married woman, o tẹ̀lé single ẹgbẹ́ ẹ̀. Guy, reason na why? Tí wọ́n parẹ́ kékeré ni.
Ọ̀gbẹ́ni, leave matter for Matthias jàre. Báwo ni mo ṣe ń short? Iṣẹ́ tèmi ní kí n jìn. The more mo ṣe ń jìn, the more mo ṣe ń rówó gbà. Business tí mo ń ṣe tí mi ò náwó, àkẹ́lẹ́ ń ṣe ẹ́.
Bó ṣe ń jìn, Messi sí Ronaldo, Mr Drogba, àbí striker ni ẹ. Sórí ọlọ́mọ ẹ̀kọ́ jẹ́ pé ibi tó bá wáyé ló máa padà sọ́run.
Mi ò mọ̀ pé o mọ̀ wàásù wà tó báyìí olóògbọ́n náà ṣọ́ọ̀ṣì lọ.
À ń jẹ́ lóhun bọ́ọ̀lù kan, àbí wọ́n ti ṣí ẹ.
Ọ̀gbẹ́ni, 30 minutes ló fún mi.
Ṣá dúró lọ́wọ́ dúró débi nàkí ló ṣí ẹ gan. Wá o.
Pẹ̀lú mi, àtìgbà tí mo ti dé ò tiẹ̀ wojú mi, ẹ́ kàn bínú wọlé òde wá sùn bẹ́ẹ̀. Dẹ̀ máa wo wọ́n kiri àgbo kan wá síbi iṣẹ́ wa ní èní. Gbogbo èèyàn ló ń ròyìn àgbo yẹn. Èmi náà bá ní kí n gbé lura. Ṣé o mọ̀ pé àtìgbà tí mo ti mú báyìí, mo tán full light lẹ̀ ni o. Látìgbà yẹn. Torí ẹ̀ mo yẹ tètè wálé, ó béèrè pé à kí ló dé tèmi gan tètè wálé léni. Torí ẹ̀ ni pé at least ìwọ tó tiẹ̀ ti ń complain, jẹ́ kí n wo iṣẹ́ àgbo.
Ó jọ fi mí sílẹ̀, ó rẹ̀ mí. Ah.
Ó rẹ̀. A má jẹ́ kó rẹ̀ ẹ́. A nítorí tí ẹ mo ṣe lọ bá wọn ra àgbo yẹn. Mo mọ̀ pé nǹkan tí ò bá ní dose tẹ́lẹ̀ mi ò bá yàn lò. Bọ̀gbà tó ti di pé ó máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́, tèmi náà dẹ̀ ti ń ríṣẹ́, ò dẹ̀ jọ́ náà.
Ooo, ah. Wo tó yẹ pé bẹ́ẹ̀ bá tún gbára dúró fún ẹ̀ sìn, ò ní ṣe jẹ mẹ́ta lọ, ṣúkẹ́ṣúkẹ́ náà ló máa ṣe tó máa bọ́lẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó mú okùn tó fi sídìí abẹ́rẹ́. Ó jọ torí Ọlọ́run, bí mo ṣe wà yìí, mo wà òkè o. Má dákún ìṣòro ayé mi, mẹ́ta ò lè yó mi.
Ó dẹ̀ jọ́ náà, ó jọ́.
Wo jọ torí Ọlọ́run, fi mí sílẹ̀. Ah, ṣáà ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, jẹ́ kí n relax, ó rẹ̀ mí.
Omi ni. Ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ yé mi gan mọ́. Àtòrí tiẹ̀ lọ ṣe nǹkan, o tún complain. Báwo lèèyàn ṣe fẹ́ satisfy ẹ̀ gan? Ó kú ti rẹ̀ mí tẹ́lẹ̀, jẹ́ n sùn.
Ó dàárọ̀ bíi ti báwo? O ò lè bẹ̀ mí àbí? Ẹ́ mo ti mọ̀ pé ò ní fẹ́ bẹ̀ mí, mo ti mọ̀ pé èmi náà ni màá padà wá bẹ̀. Òun ọrùn ni ẹni tó tún máa jàjà lo àgbo, ó tún ń hanrun, wọ́n ọmọkùnrin ó tún ń hanrun. Ẹ́ èyí tó ń ṣe yìí ò dáa. Ọjọ́, má bínú, má bínú, má bínú, má hanrun, má hanrun. Ẹ́ test àgbo yẹn lára mi tí òbí máa ṣiṣẹ́ kó lè mọ èyí tó fẹ́ rà lọ́la.
Ibi tí wọ́n bá ti kíyàn kó dàrọ̀, èèyàn tún sọ ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́ra.
Má bínú, má bínú. Ah, mo ti ẹ̀ṣẹ̀ mẹ́wàá mọ̀ pé ah, Kòkòkò báyìí lára ọ̀tá ń le bó ṣe dúró lélẹ̀, èmi gan ti feel ẹ̀.
Ọ̀gá o, àṣebó ló ti rẹ̀ ẹ́?
Kò rẹ̀ nǹkan kan, kò rẹ̀ mí. Ìgbà tí mo ti gbọ́rọ̀ àgbo jẹ́ àṣẹ níta fẹ́ ṣe.
Rọra rọra, ẹ̀ẹ̀kan náà léèyàn wá lágbo yẹn ń ṣiṣẹ́ o.
Àyẹ̀kan bíi ti báwo, wàá ṣe tó ẹ̀mí wálé mi. Ẹ báwo ni, jẹ́ kí n sún ẹ síwájú náà.
Èmi tẹ̀ ń rò bá kí n pass night in bíbí.
Ah, kò pass night níbo? Irú idea wo nìyẹn? Ṣó ní mission bíi ni?
Mission wo mo ti fẹ́ ní lẹ́yìn gbogbo fẹ́ pa mí ni.
Tí ẹ ló sọ yẹn, o ò tí ì sọ tèmi, èmi ni mo máa drop ẹ sílé.
Ah! Yeah! Mo kú ọ. Yeah! Ah! Hotel! Ah! Ìyàwó mi ṣe yọ̀bá ayẹyẹ lójú mi o. Ọlọ́run mi ò, irú kí kàtìkàtì wò nílé báyìí? Ẹ́, kí ni ká pè lé báyìí? Ah! Àtọjọ́ yẹn, àtọjọ́ yẹn ni mo ti ń suspect ọmọ yẹn, ìpínrin ẹ̀ ò mọ́. Kí ni ká pè lé báyìí? Tí n bá máa mú ọmọ ẹ ní èmi, ìyá máa jẹ o. Èmi, ìyàwó tèmi àti wọ́n jáde nínú hòtẹ́ẹ̀lì. Ah! Yé yé! Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o! Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò lè fi mọ́tò gbá ni.
Mi ò fi mọ́tò gbà. Ah! Mo dáná o. Yé! Àbùgbà tọmọ ìkó bá mi. Àbùgbà tọmọ ìkó bá mi. Àti ẹ̀jẹ̀ bá mi gbé. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé ẹjọ́. Ẹ bá mi gbé ọmọ yìí. Ẹ bá mi gbé ọmọ ẹjọ́. Ẹ bá mi gbé ọmọ ẹjọ́. Ah! Mo dáná o. Ẹ bá mi gbé ọmọ ẹjọ́. Ẹ bá mi gbé.
Okay then. Thank you. Ó dàbọ̀. Ẹ má bínú, Mr. Dende. Mo ní kí sáré attend sí call yẹn, wà very very important. Mo believe pé gbogbo time tí mo fi wà lórí call yẹn, ẹ̀yin náà ti bá lọ́ọ̀yà yín sọ̀rọ̀ díẹ̀, àbí?
Mo ti bá sọ̀rọ̀.
Ẹ̀yin ṣọ́dẹ̀ fún yín l'assurance pé àwọn máa wà in control?
Àdá fún yín. Àkóbá àdàbà ìbò máa ń sanwó ẹ̀ fáwọn oníbàárà. Mo máa ń fún wọn. Kọ́lọ́ ń ṣàánú mi ni, kọ́lọ́ má jẹ́ ń ṣẹ̀wọ̀n báyìí o.
No, kò sí problem. Ṣẹ́rí case tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe murder case. Torí ẹ̀ mọ́ wọn pa náà. Kọ́lọ́ má jẹ́ ká rí ogun àkóbá ni. Ẹ mo ti assure yín pé kò sí problem. Ṣé wàá rí lọ́ọ̀yà yín tẹ́ bá sọ̀rọ̀ yẹn, ṣé ẹ sure pé máa lè handle ẹ̀?
Bó ṣe sọ, Ọlọ́run á jẹ́ kó rí handle, kì í ṣáà ti má ṣẹ̀wọ̀n ní tèmi. Kọ́lọ́ ń ṣàánú mi, ṣe ló léra wọn sẹ́nu mọ́tò? Ṣe ló léra wọn sẹ́nu? Ah.
Ah, but it's okay, it's okay. Ẹ má worry. Everything is under control. I can assure you that. Tí ẹ bá fi pé kò ní lè handle ẹ̀, èmi ní competent person tó lè bá yín handle ẹ̀.
Bóyá kẹ́ help mi pẹ̀lẹ́ nìyẹn náà, kán jọ ṣiṣẹ́ papọ̀.
Ṣé mo pé yẹn máa ná yín lówó ṣá?
Ah, ṣé owó wa tó kí n lọ ṣẹ̀wọ̀n ni? Kódà kí n faṣọ péńpé roko ọba, ẹ ṣàánú mi. A máa sán náà ni.
That's good. That's good. Kò sí kò sẹ́ṣẹ̀ nù ẹ̀. Wọ́n lè work hand in hand, ìyẹn ò ń ṣe problem.
Ṣọ́ọ̀mà, ìyàwó Mr. Dende wà tán, wọ́n làwọn fẹ́ rí yín mọ́.
Dende wo?
Ẹ̀yin ni sà.
Ah, irọ́ irọ́. Ah, ẹni kó máa lọ, a máa máa ríra létà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹni kó tẹ̀ kúrò sáka ní bíbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀yẹn, ẹ jọ̀ọ́ má.
Kí ló dé?
Màá máa ṣàlàyé fún yín jàre. Ẹni kó máa lọ, mi fẹ́ rí sẹ́.
Ẹ ṣọ́.
Okay, you tell her wípé I will attend to her later. Huh?
Okay, ma.
Okay. Ah, Mr. Lende.
Ma.
Ṣé kò sí nǹkan kan pẹ̀lú ẹ̀yin àti ìyàwó yín ṣá?
Ẹ wù má, a máa sọ yẹn later. Ah, obìnrin ò lọ́rùn. Ah, ẹ má bínú jàre. Ah, kó tiẹ̀ sì kọ́kọ́ lọ ná.
Ẹ bóyá nǹkan tẹ̀ máa ní láti explain fún mi, bóyá ó lè help case wa yìí.
Kò lè help case wa mà, ẹ jẹ́ kí mi yanjú ọ̀rọ̀ ara mi. Àmọ́ mà.
Mummy.
Ó ṣe ìyàwó mi.
Ẹ ra mà.
Wọ́n ló ń jẹ́ kí n máa mu ṣúgà o. Máa mu ṣúgà o.
Ẹ má worry, kẹ́ tó lọ máa fún yín ní àgbo jẹ̀dí kan tí mo rà sílé.
Bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀. Kí ló wá sọ pé ó ṣe é gan-an? Ó sọ fún mi pé case ọkọ ẹ̀ sí out of control. Ó ní mummy àti daddy wà okay. Then kí ló wá dé tó ń sunkún?
Mummy, ṣé mọ̀ pé àtìgbà tí incident ọmọ yẹn ti ṣẹlẹ̀, tó ti di ọ̀rọ̀ police station, àtìgbà yẹn ni mi ò ti rójú ọkọ mi ńlẹ̀ mọ́. Mo kàn dédé notice pé ó bẹ̀rẹ̀ sí í mú àwọn nǹkan ẹ̀ ní one by one nínú ilé. Mo dẹ̀ pé to order, mo ní kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Aṣàlẹ́ṣẹ̀ kan tí mo ṣe ẹ́ pàtó tó yẹ pé o lè má fẹ́ sọ fún mi. Ó ní rọ́ o, ó ní kò sí nǹkan kan. The following day, mo kàn notice pé ó wọnú ilé, ó káwọn aṣọ ẹ̀, ó kó gbogbo àwọn nǹkan ẹ̀, ó dẹ̀ jáde, ó lọ bẹ́ẹ̀. As in, to my own view, mi lè sọ pé nǹkan pàtó báyìí ló ń ṣẹlẹ̀. Mo dẹ̀ tún pè pé báwo ni, kí ló dé gangan gangan, mo tún bẹ̀ ẹ́, kò tiẹ̀ dá mi lóhùn. He just walk out on me.
Mi ò rò pé ó sí nǹkan kan. Ó lè jẹ́ shock yẹn ló wà lára ẹ̀ because mo pè severally. Fóònù ẹ̀ kàn wọ voice mail ni. So mi ò rò pé much wà.
Mummy, ẹni kí nìkan tó wá jẹ́ bambari bíi dìbẹ̀. Ẹ ní imagine pé nígbà tí mo tún lọ sí station, tí mo dé police station, Dẹ̀yìndé láti máa sọ fún wọn bẹ́ẹ̀ pé kí wọ́n walk me out. Pé kí ni mo wá ṣe? Pé kí ni mò ń wá? Ah! Mo tún jẹ́ kó realize pé ṣé ó mọ̀ pé èmi nìyàwó ẹ̀? Pé ṣé mi ò lè wá wá síbí ni? Ó ní no. Ó ní kí n má dé ọ̀dọ̀ òun mọ́ láéláé. Mummy, ṣe wá rí báyìí pé it is getting out of hands because mi ò really understand, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ bí mo ṣe wà yìí.
Kò fẹ́ rí ẹ̀kẹ́. Kí ló fẹ́ fà yẹn? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo sure pé stress incident yẹn ló ṣì wà lára ẹ̀. And mo dẹ̀ expect ẹ pẹ̀lú mi pé kó understand ẹ jù báyìí lọ. Wo, fọkàn rẹ balẹ̀. Ṣó ti gbọ́? Fọkàn rẹ balẹ̀, my dear. Kò sí ewu. Nǹkan tèmi kàn fẹ́ kó máa ṣe báyìí ni pé kó máa fàdúrà ràn lọ́wọ́. Sórí stage tẹ wà, ẹ need kẹ́ bára yín jà o. Àdúrà la máa máa gbà tí gbogbo nǹkan tó wà nílẹ̀ yà fi yanjú. Kọ́ ló ń bá wa yanjú gbogbo ẹ̀. Ẹ́ má kì í mọ́, má dẹ̀ ronú mọ́, ṣùgbọ́n.
Mummy, ẹ̀yin nìkan lẹ lè bá mi pè kó tiẹ̀ sọ nǹkan tí mo ṣe fún in particular.
Kò burú. Ìyàwó lọ́ọ̀dẹ ọkọ. Àbá ẹ̀ bá sọ̀rọ̀. Èmi náà tún pè dànù. Màá pè, ṣó ti gbọ́? Àgbo yẹn lókùn tó máa lọ bá mi get báyìí torí èmi ò fẹ́ máa jẹ jẹ̀díjẹ̀dí mọ́.
Ah, ẹ jẹ́ kí lọ bá yín gbé wá. Thank you, mom. Ẹ ṣé gan ma.
Once again, you are welcome to my humble abode.
Thank you very much. And you have a very lovely place.
Thank you. Thank you.
Ọkọ ńkọ́, àwọn ọmọ ńkọ́? Àtorí mo mọ̀ pé ẹ̀yin ọlọ́pàá báyìí, ọkọ yín máa ní sùúrù gan.
Well, kò tí sọkọ o, kò dẹ̀ tí sọmọ. Àmọ́ mo ń bẹ Ọlọ́run wípé a ṣe méjèèjì fún mi very, very soon.
Ẹ tí màá rí. Ó máa ṣe o. Well, Ọlọ́run á gbàdúrà yín gẹ́gẹ́ bí ẹ ṣe sọ.
Àmín. Àmín. Ẹhẹ́n. I've been meaning to ask you. Now tí gbogbo case tó wà nílẹ̀ tó ti die down, mo fẹ́ mọ reason, the reason why you refused to see your wife during that case. Kí ló ṣẹlẹ̀? Àbí ẹ ti settle ẹ ni?
Ẹ ṣáà fẹ́ túṣu désàlẹ̀ kòkò. Well, first of all, I will appreciate you fún akitiyan yín nígbà tí case yẹn, torí pé mo rí gbogbo gudugudu méje àti yàyà mẹ́fà tí ẹ ṣe. Mo dẹ̀ appreciate ẹ. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe rí, tí irú yín bá pọ̀ nínú ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, á jẹ́ pé ìlú wa ti bẹ̀rẹ̀ sí ń dáa nìyẹn. Tí a ní máa gbé ẹ̀bí fáláre, tá a ní gbé àrè fẹ́lẹ́bí. Ẹ ṣé gan. Ṣe rí lórí ti ìyàwó mi, ah, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Mo meet ìyàwó mi ní one fateful day. Ẹwà ẹ̀yẹn ló attract mi tí mo fi gbà ọmọ yìí ó dá ká fi ṣaya. Mo dẹ̀ approach ẹ̀, ó dẹ̀ gbà fún mi. Láàárín ọ̀sẹ̀ 2, ó ti ń ṣe mí bíi ká ti fẹ́ra wá sílé. Kí n má tàn yín, láàárín oṣù 4 àti wed, àti bẹ̀rẹ̀ sí ń gbé nígbè lọ́kọláya. The unfortunate aspect ni pé a mọ̀ wá ara wa ká tó fẹ́ra wa rárá. Pẹ̀lú mi tí mò ń sọ̀rọ̀ yìí, she's a sex addict. Ó fẹ́ràn ìbálòpọ̀ débi pé ó fẹ́ràn ẹ̀jọ̀ oúnjẹ lọ. Tí èèyàn bá lè ṣe tó ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀kan ṣoṣo, kò tí ì tẹ́ lọ́rùn. Èmi dẹ̀ rí, ìwọ̀nba tí n bá lè ṣe, òun ni màá ṣe fún un. Ah, ẹ̀yìn ìgbà yẹn, mo bẹ̀ ẹ́ títí, fúnra ra mi ni mo jáde lọ́jọ́ kan tí mo lọ ra sex toy wá fún un. Pé kó tiẹ̀ tún lò papọ̀, bóyá a lè tẹ́ lọ́rùn. Irọ́ ni, kò tẹ́ lọ́rùn náà ni. At the end of the day, ṣe ni ìyàwó mi bẹ̀rẹ̀ sí yàn àlè. Àwọn àlè yíyàn tó ń tini lójú pẹ̀lú security man. Èyí tí mo ka kòrókòró báyìí, òun àti dry cleaner. Ah, ah. Ó wà lára ohun tó sún mi dé àgọ́ ọlọ́pàá gan. Àmọ́ mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ti yà mí yéṣu.
Ó ga ọ́. Ọ̀rọ̀ ìfẹ́ ṣá. Ah! Ibi téèyàn bá fojú sí ń gbà mí, ọ̀nà kì í gbàbẹ̀. Gbogbo ayé lérò wípé David ni mo máa fẹ́. Mo forí ṣe, mo fọrùn ṣe fún David. Kódà owó ara mi báyìí ni mo fi rán David lọ sí ìlú. Hello David, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi? O ò pè mí láti jọ ọjọ́ yìí. Mo tún wá ń pè ẹ́ nìyẹn, o refuse láti pick calls mi. Eh? O tún wá return calls mi padà, kí ló dé? What is wrong with you? Why are you doing this to me? Eh? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Àti wípé gan pàápàá, ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí? Tell me.
Kò sọ fún ẹ. Ìgbà tí ò dẹ̀ sọ fún ẹ yẹn, ó dẹ̀ yẹ kó ti lálàá ní ìmọ̀ wáyé tó lálàá. Kò sì bí níyàwó débi. Má pẹ́ aago ẹ̀ mọ́ o. Ṣé ọlọ́pàá náà pè é? Kò bá ìjọ ọlọ́pàá. Èmi àwọn ayé assassin máa ń rán sí ẹni. Wọ́n á dì pẹ̀lú ẹ̀ tí ò bá stop láti máa pè David. Ṣé o ti gbọ́? Kí láriwo? Ká ló pariwo lé lórí? Mi ní táì fún ẹ, ṣé o ti rí? Má pe aago ẹ̀. Tó o bá tún pe aago ẹ̀. Ooo! Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Mo ti gbọ́, já kúrò lórí aago. Kò já dànù, yé kígbe. Ọ̀tẹ̀, olè, gbọkọgbọkọ.
Kí ló ṣẹlẹ̀? Hello? Hello? Desire! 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 Desire!
David dé ìlú òyìnbó táì dé ìlú òyìnbó, David lọ marry ni. In fact, ìyàwó tí David fẹ́ gangan ló pè mí níjọ́ náà lọ́hùn tó ní ẹ kí n fọkàn òun sílẹ̀ fóun o, kí n má pọkàn òun mọ́ o, ìgbà o, àwo o. In fact, mo fẹ́ lè ya wèrè. Ọlọ́run ọba ni ò jẹ́ kí n kú. Ọlọ́run ọba báyìí ló kó mi yọ.
I feel your pain. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ju báyìí lọ. Ah, ẹ pẹ̀lẹ́. Well, sorry. Hello? Mọ́mì, ẹ káàsán. Mo jáde ni. Ẹ fẹ́ rí mi. Ṣé lórí àìrọ̀ o, ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀.
Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bà mí. Ẹ ṣáà jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má worry, máa yọjú sí yín, máa yọjú sí yín. Mo ti gbọ́, mo ti gbọ́. Kí ó dàbọ̀.
Ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò séyàn tó pé o. There is absolutely no perfect marriage. Although adultery is the height of it. Àmọ́ tó bá ti realize mistake ẹ̀, tó dẹ̀ ti make promise wípé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́, ẹ dáríjì, kẹ́ fà mọ́ra, kẹ́ máa bá fẹ̀yìn lọ.
Ẹ wo sister, kò sí bí a ṣe máa ṣe ìbòlò pẹ̀lú mi tí ò ní rùn gbẹ. Mo mẹni tí mo fẹ́. Ṣẹ̀rí wọ́n ní tí èèyàn bá ti pẹ́ nínú òwò àlè ṣíṣe, tí ò bá para ẹ̀, á pa ọkọ. Ọlọ́run ti yà mí yé èṣù, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ ṣe so báwo wá lọ̀rọ̀ ṣẹ́yìn yìí, báwo lẹ ṣe ń cope?
À ń cope náà ni.
Bọ́tẹ́ o pẹ̀lú mi onínàbí aṣẹ́wó àpò ẹjọ́ bọ́ síta. Bọ́ síta pẹ̀lú mi. Orí nǹkan aṣẹ́wó orí ó yẹ kún gbogbo ẹ̀. Aṣẹ́wó, àṣírí ti tú, àṣírí ẹ ti tú, afẹ́fẹ́ ti fẹ́. Rádaràda oníjàtijàti aṣẹ́wó. Awulẹ̀kulẹ̀ makulẹ̀ òṣì fún mi, makulẹ̀ òṣì fún mi, nínú yín ṣe máa ń ṣe nìyẹn. Makulẹ̀ fún mi, afẹ́fẹ́ ti fẹ́, ti ṣí fùrọ̀ yín, gbogbo ohun tó ṣe nípa mọ́ láti rí. Tẹ́mi bá wọ́n mọ̀ pé classless girl báyìí ni wọ́, èmi ọwọ́ kó owó gidi, màá wọ́n tẹ̀lé ọmọ mi lọ dáná, wọ́n wá fẹ́ ní ṣùlọ́kà ìwọ.
Mummy, ẹ má pariwo, ẹ má pariwo.
Tí bá tún gbọ́ kíní kankan lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ wọn ló wà lẹ́nu ìyá jẹ́.
Ó parọ́ mọ́ mi ni.
Gbẹgbẹgbẹgbẹnu òṣì ẹ mọ́. Tó bá tún sọ anything, idiot, aṣẹ́wó, ó wà lẹ́yà, ó yá, ó wà lẹ́tà, ó tà, ó ṣe abiyamọ, ó tún ṣọ́ọ̀ṣì kiri. Kí ni ìwúlò ẹ̀ náà nínú ilé? Now listen to me and listen real good. Torí irú yín, tẹ́ ẹ̀ bá para yín, ẹ máa ń pa ọkọ ni. Èmi ò lè jẹ́ kó pè mí lọ́mọ. So I'm giving you 24 hours kó pack àtẹ̀tó fúyẹ́ àtẹ̀tó wúwo jáde kúrò nínú ilé ọmọ mi. Àìjẹ́ bẹ́ẹ̀, tí n bá padà débí after 24 hours, tí n bá bá ẹ gbàdúgbàdú, agbowó àgbàdo lọ́wọ́ ẹ.
Mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Ayọ̀ ní fi ń ṣẹ̀ṣẹ̀, ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n parọ́ mọ́ mi ni. Èmi sí dry cleaner. Irọ́ lélẹ́yìí, èṣù rẹ o. Bẹ́ṣù ṣe ń bẹ̀rẹ̀ ojú báyìí lọ́mọ mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Idiot! Get out! Sorry, mo yẹ sọ fún ẹ, 24 hours ni mo sọ, 24.
Mummy, ah, ewu tún ní gbogbo eléyìí báyìí Ọlọ́run. Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run ẹ? Kí ló máa ń ṣọkùnrin tó pé kòkòrò ó fi bu ẹnu rí àfi kó máa tójọ́ bí ẹyẹ ẹ̀bà ká? Ẹ abirú wèrè ọkọ wo lolúwẹ̀ wá fẹ́ ló fẹ́ yàn sílé yìí? Wọ́n ti ẹ̀ bóyá láṣìírí bó ti ẹ̀ jẹ́ pé díẹ̀. Ah, ah.
Desire, ọkọ àtìyàwó ìyẹn ló dé mi dúró sí bíbá látàárọ̀. Mo ti wá ń pe aago ẹ̀ títí títí títí, ó gbé, ó dẹ̀ mọ̀ pé mò ń jáde.
Jọ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, mo fọlọ́run bẹ̀, má bínú sí mi. Wo níṣe ni mo gbàgbé fóònù mi sínú mọ́tò. Akọ̀bọ́ta ni mọ́tò ti wá gba tí máa fi padà dé ni mo rí miss calls ẹ̀. Yé! Mo wá bẹ̀rẹ̀ sí pé ẹ̀ padà, unfortunately network kò jẹ́ kó lọ. Má bínú.
Network náà ni mo ṣáà sọ fún pé mò ń jáde. Ẹ rọra o, ọkọ rẹ wá.
Ó tiẹ̀ ní bínú ni, èmi ni mo dìlé ẹ̀ gangan tí ó fi pẹ́ ìjọ nítorí Ọlọ́run, má bínú.
Ó dáa o. Wo Desire, èmi ń jáde, mo ṣáà ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Ah ah, ṣé ò bínú ni?
Bínú báwo? Mo sọ fún ẹ náà pé mò ń jáde, ìwọ ló ń dá mi dúró, ẹ kí n ti lọ látẹ̀ nǹkan.
Ṣé má bínú?
Mi ní pẹ́, mi ní pẹ́.
Ṣé o ṣe padà wá?
Of course.
All right, all right. Take care. Eh?
All right, don't forget. Take care.
Bye bye.
Bye.
Ìwà àtọ̀rẹ́ ẹ̀ yìí ṣá. Sure. I bless the day I met you. Sórí ọjọ́ yẹn, ọjọ́ ayọ̀ ló jẹ́ nínú ayé mi, ọjọ́ tí mi ò dẹ̀ ní gbàgbé títí láéláé ni. Àṣeyẹ wù lọ́lọ́run ọba o.
Bẹ́ẹ̀ni.
Nígbà míì a ṣe nǹkan tó dùnyàn kó bá lè ṣe tó máa dùn mọ́yàn nú lọ́la.
So nítorí kémi àti ẹ lè pàdé ní incident yẹn fi ṣẹlẹ̀ sí mi. Nevertheless, kí Ọlọ́run bá mi foríjì ọmọ yẹn níbikíbi tó bá wà.
Àmín.
Kó dẹ̀ bá mi rọ àwọn òbí ẹ̀, kó bá mi rọ̀ wọ́n lọ́kàn.
Àmín. Báwo lọ yẹn máa ń sọ náà wípé ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run ọba?
Bẹ́ẹ̀ni, ó yé Ọlọ́run ṣá.
Bẹ́ẹ̀ni.
I love you so much. I love you so, so much. And I want to tell you that I will always love you. And there's nothing, nothing on earth that will come in between us.
Amen.
Mo ń fi àsìkò yìí ṣèlérí fún ẹ pé I will support you in anything you want to do in life.
Same here, honey. And thanks for loving me.
Close your eyes. Yeah, ọ̀rẹ́ náà là ń kánjú bọ̀ wá bá, ṣé ká tún jáde ni?
Ah ah, mo ní ká tún lọ.
Mo fẹ́ gbé ẹ jáde.
No, jẹ́ ká jókòó sílé.
Ẹ àǹtí, ẹ má bínú, wọ́n ti ń bọ̀.
Láti ọ̀dọ̀ Barrister Kẹ́yìn, lọ́yọ̀ ọkọ yín. Ẹni lẹ́tà. Ẹ máa sign. Thank you very much. Ẹ ṣé ma. Ah, ah. Divorce letter. Àbí ṣọ́ ká mi ni? Wọn ò ká mi náà. Irú rubbish wo lè bá ìpínlẹ̀ lọ? Àbí irú wàhálà wo làwọn ará bíi tún kò mí sí i? Tó bá ṣe ń pa náà kan báyìí ló tún máa kó náà mi. God.
Morning, sir.
Uh-huh. Inspector Desire, have your seat.
Thank you, sir.
Olóòfẹ́ rí mi.
Yes, sir. Nǹkan tí mo fẹ́ rí yín fún ni wípé I want to resign.
Inspector Desire, tó dẹ̀ kí n ṣe àjèjì organization yìí, you want to resign from the police force just like that? No, bẹ́ẹ̀ kọ́. Ìwọ náà mọ̀ pé procedure wà tí wọ́n bá fẹ́ ṣe irú nǹkan yẹn, and I'm not involved in any way.
I have made up my mind, sir.
But, my dear, if I may ask, kí ni reason, kí ló fẹ́ resign fún? Iṣẹ́ tó jẹ́ pé prospect ẹ̀ ó da gan ni, ká má sọ nǹkan mi, ó da gidi. Kí ló fẹ́ resign fún?
Health issue ni, sir.
Oh, health.
Yes.
I think you have a point there. But then, o mọ bó ṣe máa tó ọ̀rọ̀ ẹ̀. May God see you through.
Amen.
Jọ, kí ni gbogbo eléyìí?
Resignation letter mi ló ń wò yẹn.
Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àti pé kí ló ṣe fún ẹ bẹ́ẹ̀?
Wọ́ ọ̀rẹ́ mi. Ìwọ náà mọ bí ọ̀rọ̀ ọkọ àfẹ́sọ́nà mi, David, ó mọ bó ṣe rí. Ó mọ̀ wípé láàárín èmi àti ẹ̀, mi ò ní time fún bọ̀bọ̀ yẹn tó. And kí n má purọ́ fún ẹ, ẹ̀rù ń bà mí. Mo fẹ́ ní enough time fún Dẹ́yìndé.
Torí mi ò fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi àti David kó tún repeat rẹ̀.
Desire, títorí ẹ̀ ló fi fẹ́ fiṣẹ́ sílẹ̀? Ah, jẹ́ kí mi advice ẹ. Wo ọ̀rẹ́ mi, ó ti máa ń tètè gbé ọ̀rọ̀ ọkùnrin sójú jù. In fact, ó máa ń gbé ọ̀rọ̀ ọkùnrin sọ́kàn. Ṣé kí n má tàn ẹ́, ó tún máa ń rò sórí. Sọ fún mi, ọkùnrin tó ṣe pàdé ló fẹ́ torí ẹ̀ fiṣẹ́ sílẹ̀?
Ẹ̀rù ló ń bà mí.
Gbogbo wa la mọ̀ pé David gold digger ni. Ó dẹ̀ ti bá títí ẹ̀ lọ nìyẹn. Ọlọ́run ti ti kúrò nínú ayé ẹ̀. Má ti torí ọkùnrin eléyìí fiṣẹ́ sílẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ẹ̀, tó nífẹ̀ẹ́ dájúdájú, ó máa dúró tì ẹ́, ó dẹ̀ máa fún ẹ ní support lórí iṣẹ́ ẹ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ ṣe ló máa tẹ́ lọ́rùn. So why tó fẹ́ fi fiṣẹ́ sílẹ̀? Sọ fún mi.
Máa padà lọ sọ́fíìsì. Máa jẹ́ kí ọ̀gá mi mọ̀ wípé mo ti change mind mi. Torí nígbà tí mo sọ fáwọn náà pé mo fẹ́ resign, inú wọn ò dùn at all.
Better.
Tómilọ́lá, you are a good friend. O ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A friend in need, they say, is a friend indeed. Ó máa ń dúró tì mí ní gbogbo ìgbà ni. Ah, mo rántí ìgbà tí mo sick yẹn. Bó ṣe dúró tì mí náà rèé. I appreciate you a lot. Ọlọ́run ọba á dẹ̀ máa bá mi dúró tì ẹ́. Kò ní fìwọ náà sílẹ̀.
Àmín.
Ó ṣé gan ni.
Máa gbọ́ Desire, jọ sọ fún mi, what's a friend for? Ah ah, Desire, èmi náà tún wẹ̀yìn. Mo rántí gbogbo àdúró tì ẹ́ nínú ayé mi. Àbí èmi náà kọ́ lélẹ̀? Ah ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀ lára mi. So, a jọ wà fúnra wa náà ni. Kọ́lọ́run ṣáà má pa náà fẹ́ wa.
Àmín.
Kó dẹ̀ máa yà wá báyìí.
Àmín. It's okay.
Dẹ̀yìndé ọkọ mi arọ́bà. Mo fẹ́ kó gba ẹ̀bẹ̀ pẹ̀lú mi, kó forgive ẹ̀. Ìwọ náà mọ̀ pé látijọ́ tí ó ti ṣàṣemáṣe yẹn ni mo ti lé síta, torí pé èmi ò fara mọ́ àìdá, torí wípé nǹkan tí ò dáa láyé yìí, àìdá náà ń pè. Ojú kan dẹ̀ làdá ní, tó bá ti di méjì ó dìdà. Èmi ò dẹ̀ lè jẹ́ kó pa èmi lọ́mọ. Ṣùgbọ́n after tí mo lé jáde, ṣe ló bẹ̀rẹ̀ sí ní pààrà lé mi, tó ń ṣìpẹ̀ fún mi, tó ń bẹ̀bẹ̀. Ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún mi. Ilé náà ló jẹ́ kí n ní kó tẹ̀lé mi ká lọ wá sọ́dọ̀ ẹ̀, kí n wá ṣìpẹ̀ fún un. Ṣùgbọ́n tá a bá ní ká dijú kéèyàn burúkú lọ, ìgbà wo la fẹ́ rí èèyàn tó dáa? Èèyàn tó dáa náà tó kọjá. Mi ì dẹ̀ ní fẹ́ kó kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ìwọ náà lẹ́nu.
Ẹ wò, ẹ ṣé gan mọ́mì. Ẹ a máa máa rí yín bá.
Àmín.
Ẹ máa pẹ́ fún wa.
Àmín.
Ṣe rí, mo gbọ́ nǹkan tẹ́ sọ. Kò dẹ̀ possible kí n kọ̀rọ̀ sí yín lẹ́nu. Tí n bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo ní mi ò ní gbọ́ àbí mo fẹ́ kọ̀rọ̀ sí yín lẹ́nu, ó ṣeé ṣe kọ́mọ kọ̀rọ̀ sáwa náà lẹ́nu. Ẹ kọ́kọ́ ní kó ẹ kọ́kọ́ ní kó jókòó náà.
Ọmọ ò dẹ̀ ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ó dà pẹ̀lú mi, jókòó.
Jókòó.
Wọ́n ní kó jókòó.
Ẹ wo mọ́mì, bó ṣe wà yìí, mo ti dáríjì.
Ah, ó ṣe ọkọ mi.
Ó ti tán nù pátápátá. Àmọ́ ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ síbi kan. Ṣe rí, mistake tí àwa méjèèjì kọ́kọ́ ṣe gangan, òun ni pé a mọ̀ wá ara wa dáadáa ká tó gbéra wa wọlé. Ṣe rí, tí ọkùnrin àti obìnrin bá máa fẹ́ra wọn, ó yẹ kán court dáadáa, kán fi ìgbà yẹn wo, ah, kí ni ìwà ẹ̀ tí ò ní bá mi lára mu, èwo ni mo fẹ́ adapt nínú ìwà ẹ̀ tó máa fi bá n tí èmi lè gbà.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, tá a bá ti ń tẹ̀léra wa, a máa rí pa ìwà eléyìí o, mi ò fẹ́ o, títọ̀hún o, mi ò lè gbà o. Ṣùgbọ́n a dúró dìgbà yẹn, a fi gbogbo ẹ̀ sórí love. N tó wà lẹ́yìn love ó pọ̀ gan-an.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀ débi pé tó bá padà yá, a máa bẹ̀rẹ̀ sí ráwọn àríṣà ara wa, àwa nílé ara wa ò ní lè gbà mọ́. Tí ẹ wà nú ọ̀rọ̀ yìí, tí tèmi náà wà nú ọ̀rọ̀ yìí. Ká láti mọ ìwà ara wa dáadáa ni, ó ṣeé ṣe kó ti sọ fún mi bẹ́ẹ̀ pé, ah, òun ò ní lè kóòpù pẹ̀lú oníṣùkẹ̀ṣùkẹ̀ yìí o. Ah, Èmi náà dẹ̀ ti wò pé, ah, onígbẹ̀mígbẹ̀mí iná o, èmi náà ò ní lè cope pẹ̀lú ẹ o. But at the same time, a ti fẹ́ra wa nìyẹn. Màámi, ẹ̀yin gan kú mọ̀ pé látìgbà tẹ́ ti bí mi, èmi ò kí ń jẹ nǹkan tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ. N tó bá ní ṣe pẹ̀lú police station, mi ò fẹ́ gbọ́. Kí mọ́tò èèyàn gan bá brush ara wọn lẹ́gbẹ̀ẹ́ tó bá di mo dey carry ourselves go police station, mi ò bá yàn ṣe, máa yà yàn dá onítọ̀hún kan máa lọ. Òun yìí ló gbé mi dé police station nítorí ọjọ́ tí mo ká òun àti dry cleaner mi.
Ah! Ah! Yé! Mo kú o! Yé! Ah! Hotel! Ah! Ìyàwó mi dé ọba. Ayẹyẹyẹyẹ! Iná jó mi o!
Can you imagine that? Can you imagine that? Ẹ wo ibi tá a súnra wa dé. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ kù sí báyìí sìn. Ibẹ̀ gangan ni kọ́kọ́rọ́ tó bẹyìn ajá jẹ́ wà o. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, èmi ti pàdé ọmọbìnrin kan tó jẹ́ pé ìwà èmi àti ẹ̀ ó bára mu. Libido wa ó equal, kò ń ṣe pé kan ga jù kan lọ. Kì í ṣe pé ẹn tí èmi ò fẹ́ ó fẹ́ ṣe, àbí tí èmi ò tóun ò lè gbà èmi fẹ́ gbé lọ fún. No, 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 kò sí yẹn bẹ́ẹ̀. So kò sí nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Torí bó ṣe wà yìí, mo ti send the divorce letter fún. Ó dẹ̀ sign ẹ̀, ó tọwọ́ bọ̀wé. Àbí ńgbà tí wọ́n gbé wá fún ẹ, ṣójọ check ni? No, ó rí ó kà á. Mi mọ nǹkan tí mo lè ṣe sí yẹn mọ́.
Mummy, ṣe tún gbọ́ nǹkan mi tó tún sọ báyìí. Ah, mo dáràn. Yé, ah.
Ọ̀rọ̀ ló ti gbọ́ tọkọ ẹ sọ sílẹ̀ yìí o. Ah, ó lóun ti rẹ́ lómi tó ń fẹ́fẹ́, ìyẹn ni. Ó ló ti sign divorce letter, ìyẹn èjì. So èmi ò rò pé pàbóró mọ́.
Irọ́ wo, mi ní láì kí ìyàwó mi rí ẹ.
Ẹ wò, eléyìí ti kọ́ ẹ̀yin méjèèjì náà lọ́gbọ́n ni.
Ah, in fact, èmi kọ́ gan.
Pé tí ọmọkùnrin, ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin méjì tí wọ́n bá ń yanra wọn ní ọ̀rẹ́, wọ́n fẹ́ fẹ́ra wọn, wọ́n gbọ́dọ̀ study ara wọn dáadáa. Kó rí pé wà compatible. Compatibility ó matters most in any relationship.
Exactly.
So ibi tọ́rọ̀ dé dúró yìí, kò sí nǹkan tá a lè ṣe sí mọ́ báyìí.
Mummy, kò tẹ̀ ṣe lè ṣe wà. Ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi bá sọ̀rọ̀, mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So àdúrà lèmi máa gbà fún ẹ pẹ̀lú mi pé kọ́lọ́hun kó ṣe ọkọ aláyọ̀ tiẹ̀ fún ẹ. Ọmọ mi lòun ti rí ìyàwó mi.
Ah, mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀, mummy, mummy, ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ṣé rí first fiancé mi, òun ló kó mi sí gbogbo àdánwò jagbajagba yìí o. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ṣé rí mi tẹ̀ ń wò yìí? Gbogbo nǹkan tó ní mò ń ṣe mi mọ̀ ṣe. Àmọ́ ṣé rí fiancé mi yẹn, tó bá sọ fún mi pé ó yá tí mo sọ wípé mi ò ráyè, ah, kò ní jọ bí kò fún mi lẹ́sẹ̀, kò ní jọ bí kò lù mí, kò wọ́ mi, kò ní jọ bí kò ṣe mí bọ́ ṣákaṣáká. Àfi kí ṣáà mi sọ pé mo ṣáà ṣe nǹkan tó fẹ́ yẹn ní dandan dandan ni. Èmi náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀, ẹ bá mi bẹ̀. Ṣé wàá rí bí mo ṣe wà yìí o? Ìgbà yẹn, ìgbà yẹn tó mọ̀ mí gbà yẹn nìyẹn o, kì í ṣèsìn mọ́. Ṣé rí nísìnyí báyìí, gbogbo àwọn wà pálapàla yẹn ó ti bá ìgbà yẹn lọ. Ẹ bá mi bẹ̀ torí Ọlọ́run.
Sórí ńgbà tó máa sọ̀rọ̀ sí, o ti yanjú ẹ̀. Ẹni tó kọ́kọ́ mọ̀ ẹ kíní yẹn ti bára mu. Lọ wá, everything is going to be okay.
Máa dá tí mọ gbogbo ẹ sìn.
Mi lọ.
Gbogbo nǹkan tó bá ti sọ pé, tó bá ti sọ pé.
Wo, kò lè bọ́ sí i, kò lè bọ́ sí i.
Ah! Mummy, ṣe máa máa wo mí níran ni, mummy, ẹ̀ẹ́dẹ̀ jọ.
My hands are tied. O ti sign divorce letter.
Ẹ gbọ́, ẹ kí la ti máa ṣayé yìí sí? Ṣé mo jẹ̀bi ni?
Ìyàwó oníṣìná, ọkọ ilé ò tó ẹ, àwíwíwí olóògbọ́n, àfọ̀fọ́.
Fọ̀fọ̀.